Tó mo kí n káàbọ̀ padà níwáyé, a fẹ́ lọ bá àwọn màmá wa nínú Olúwa tí Ọlọ́run ti pèsè láti fi ọ̀rọ̀ ẹ̀mí bá wa lónìí. Àwọn ní Prophetess Àyìnkẹ́ Balógun Táyọ̀ láti OGAC Ministry. Àwọn náà máa mú ọ̀rọ̀ Ọlọ́run fẹ́ kí a gbé Bíbélì wa, kí a jókòó, kí a ṣí etí wa payá, nítorí pé kí ni Ọlọ́run fẹ́ bá wa sọ̀rọ̀ lónìí. Ẹ kú dédé wòye.
Mo kí gbogbo ẹ̀yin ènìyàn mi ní ilé ní òwúrọ̀ yìí. Àánú àti orí ọ̀fẹ́ Olúwa Ọlọ́run Olódùmarè yóò bá wa gbé. Orúkọ tèmi ni Prophetess A.A. Balógun Táyọ̀ láti inú ìjọ Holy Gospel Apostolic Glorious Church, ìjọ OGAC ní ìlú Ṣómólú. A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run fún orí ọ̀fẹ́ àti àánú Olódùmarè nínú ayé wa. Àkókò yìí ó jẹ́ àkókò ìrẹ̀sílẹ̀ fún gbogbo Kìrìsìtẹ́nì, ọkùnrin, obìnrin, nílé lóko, jákèjádò gbogbo àgbáńlá ayé. A dúpẹ́ o, nítorí pé ó tún dá ẹ̀mí wa sí. Àwọn kan àjọṣe tọdún tó kọjá wọn ò sí, a ò yọ̀ wọ́n, ṣùgbọ́n síbẹ̀ à ń ránra wa létí ni. Ìlérí àti májẹ̀mú Ọlọ́run yóò ṣẹnu ayé wa. Àkókò yìí, ẹ jẹ́ á bọ́ aṣọ ìgbéraga sílẹ̀. Ẹ má jẹ́ ká wúra wa pé a ò kì í ṣẹlẹ́ṣẹ̀. Orin kan ní ẹlẹ́ṣẹ̀ mò ń fẹ́ ìbùkún, òǹdè mo fẹ́ dòmìnira. Bí Jésù bá lè sọ pé kò sí ẹnìkan tó mọ́, wípé ẹ̀ṣẹ̀ wa bó tilẹ̀ kéré tó kínkínní, ó ní ó pọ́n bí àlárì. Ẹ̀ṣẹ̀ yìí, ohun tó kéré yìí, kí ló fẹ́ mú kúrò? Bí ẹ̀ṣẹ̀ kan bá kéré bí irúgbìn mustadi, bí ìkan tóbi bí mansion house, ẹ̀ṣẹ̀ lẹ̀ṣẹ̀ ń jẹ́. Àwọn kí ló ń fa ẹ̀ṣẹ̀? Àwọn ojú ìgbéraga, ìwà ìgbéraga, ká sọ̀rọ̀ tí ò tiẹ̀ wu Ọlọ́run, ká sọ̀rọ̀ sí àwọn àgbàlagbà tó jù wá lọ torí pé bóyá a ti lówó àbí a ti ní ipò kan àbí nǹkan kan, ká wá wò wọ́n bí ẹni tí ò já mọ́ nǹkan kan. Ìwà ẹ̀ṣẹ̀ àti ìgbéraga tí ojú Ọlọ́run tó korò sí, tó burú gidigidi ní ojú Olúwa. Nítorí náà àkókò yìí, ẹ jẹ́ ká bọ́ ìwà ìgbéraga, ẹ jẹ́ ká bọ́ sílẹ̀. Ẹ má jẹ́ ká wora wa bíi pé a ò lẹ́ṣẹ̀ rárá. Gbà tí mi ò ṣàgbàyàwó oníyàwó, mi ò ṣàṣe kinní kan. Ìwà tó ṣe ó burú ju tẹni tó gbàyàwó oníyàwó lọ. Ẹ má jà sọ̀rọ̀ ẹ̀ṣẹ̀, ẹ má jà hùwà ẹ̀ṣẹ̀, ẹ má jà rìnrìn ẹ̀ṣẹ̀. Àkókò yìí, ẹ já fìwà ẹ̀ṣẹ̀ sílẹ̀, ẹ já bọ́ṣọ ẹ̀ṣẹ̀ sílẹ̀, ẹ já bọ́ṣọ ìgbéraga sílẹ̀. Ẹ jẹ́ ká wo inú ìwé Luke 18, ká wo láti ẹsẹ̀ kẹsàn-án, ká wo ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ. Ó sì pa òwe kan fún àwọn tí wọ́n gbẹ́kẹ̀lé ara wọn pé àwọn ni olódodo. Ó sì pa òwe kan fún àwọn tí ó gbẹ́kẹ̀lé ara wọn wípé àwọn ni olódodo, tí wọ́n sì ń gan àwọn ẹlòmíràn. Wọ́n pa òwe pé Jésù ló ń sọ̀rọ̀ ńbẹ̀ yẹn. Ó ní àwọn méjì, àwọn kan wọ́n ń wo ara wọn wípé olódodo làwọn, àwọn ò dẹ́ṣẹ̀ o, àwọn ò ṣe kinní kan o. Wọ́n wora wọn pé àwọn wà too big, àwọn ò lẹ́ṣẹ̀ kankan. Ẹ ní ẹsẹ̀ kẹwàá wípé àwọn ọkùnrin méjì gòkè lọ sí tẹ́ḿpìlì láti gbàdúrà. Ọ̀kan jẹ́ Farisí, ìkejì jẹ́ agbowó òde. Èyí Farisí dìde, ó sì ń gbàdúrà, ó sì ń gbàdúrà nínú ara rẹ̀ báyìí pé, Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí tí èmi kò rí bí àwọn ará ìyókù, àwọn alọ́nilọ́wọ́gbà, aláìṣòdodo, panṣágà tàbí agbowó òde yìí. Ó tún ti sọ̀rọ̀ sí ẹnìkejì tó wà lẹ́gbẹ̀ẹ́. Òun ò rí bí panṣágà, ọlọ́lá lòun, ọlọ́rọ̀ lòun, oníkinní kan lòun. Ohun tí Jésù ń béèrè lọ́wọ́ ẹ̀.